Èyí ni bí wọ́n ṣe pààyàn mẹ́rin nínú ìjà Yorùbá àti Fúlàní nítorí ọ̀rọ̀ tí kò tó nǹkan nìbàdàn.
Aláròye máa wí o.
Nítorí bí wọ́n ṣe pààyàn mẹ́ta ládùúgbò Ọjọ́ọ̀ nìbàdàn, àwọn agbófinró tó fi mọ́ àwọn ọmọ ogun Nàìjíríà, àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn ti gbàjọba gbogbo àgbègbè náà báyìí. Gbogbo rògbòdìyàn tó gbẹ̀mí odidi èèyàn mẹ́rin ọ̀hún kò ju àárín wákàtí kan ààbọ̀ péré lọ. Lọ́wọ́ alẹ́ pátápátá, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 7 oṣù keje ọdún 2026 yìí ni wọ́n bẹ̀rẹ̀ ìjà náà, ni wọ́n sì já wọ àárọ̀ ọjọ́ kejì tí í ṣe Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 8 oṣù yìí tí ẹ̀mí àwọn mẹ́rin fi bọ́. Ìyẹn nìkan kọ́, ọ̀pọ̀ àwọn èèyàn ló fara pa nínú làásìgbò yìí, bẹ́ẹ̀ ni wọ́n dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé pẹ̀lú ọ̀kẹ́ àìmọye dúkìá olówó iyebíye. Wàhálà ọ̀hún bẹ̀rẹ̀ nígbà tí ọkùnrin kan tó ń tún kẹ̀kẹ́ márúwá ṣe lágbègbè Ọjọ́ọ̀ lọ́ọ́ gbowó lọ́dọ̀ oní POS. Oní POS ti kówó tó fẹ́ẹ́ gbà lé e lọ́wọ́ tán kó tóó rí i wípé owó tó tẹ̀ sínú àsùnwọ̀n òun kò wọlé. Bẹ́ẹ̀ lójú-ẹsẹ̀ lonítọ̀hún tí lọ́ọ́ ra oúnjẹ jẹ nínú owó náà. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, nígbà tí oníṣòwò yìí lọ́ọ́ kojú oníbàárà rẹ̀ yìí nípa ohun tó ṣẹlẹ̀, onítọ̀hún sọ fún un pé kó ní sùúrù, owó náà ṣì máa wọlé tó bá yá. Nẹ́tíwọ́ọ̀kì tí kò dára lásìkò náà ló ń dá a dúró. Nígbà tó rí i pé olówó yìí kò fẹ́ẹ́ gba gbogbo àròyé rẹ̀ gbọ́, ó fi kọ́kọ́rọ́ kẹ̀kẹ́ àti ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀ lé e lọ́wọ́. Ó ní kó gba àwọn nǹkan méjèèjì wọ̀nyí sọ́wọ́ ná, àwọn yóò máa yanjú gbogbo rẹ̀ nígbà tí òun bá padà wá láàárọ̀ ọjọ́ kejì. Ṣùgbọ́n níbi tí wọ́n ti ń sọ eléyìí lọ́wọ́ lágbọ̀rọ̀dùn kan bá wọn dá sí ọ̀rọ̀ náà. Ó ní ìwọ̀sí ni mẹkáníìkì yìí fi ń lọ oní POS. Ká tóó wí, ọkùnrin agbọ̀rọ̀dùn yìí ti gba ìjà oníjà kan rí. Nígbà tí bàbá mẹ́kọ yóò sì fi mọ ohun tó ń ṣẹlẹ̀, Jagunlabi ti fi ìbínú gún un lọ́bẹ̀. Ọ̀kan nínú àwọn tó máa ń ṣàlòkù irin kiri ojú títì ni wọ́n pe ọkùnrin agúnbẹ̀ náà. Wọ́n sáré gbé e dìgbàdìgbà lọ sí ọsibítù, ṣùgbọ́n láàárọ̀ ọjọ́ kejì lòkìkí ọ̀fọ̀ kan, wọ́n ní àkùkọ ti kọ lẹ́yìn ọmọkùnrin náà. Ohun tó fa ojúlówó làásìgbò gan rèé. Wọ́n ní níṣe làwọn èèyàn mẹkáníìkì yìí lọ́ọ́ kó ara wọn jọ, wọ́n ṣígun lọ síbi oní POS pẹ̀lú ìbọn, àdá àti oríṣiríṣiì nǹkan ìjà olóró. Síbẹ̀síbẹ̀, àwọn onítọ̀hún náà làwọn kò ní í gbé ọwọ́ àwọn falágbàfọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀ nínú wọn ló feré gé, àwọn tó gbójúgbóyà láàrin wọn pàápàá múra ìjà ni wọ́n bá dojú ìjà kọra wọn lójú páálí. Lọ́gán ni èéfín iná ti gba ojú òfurufú kan. Àwọn oníjà wọ̀nyí náà ni wọ́n ń dáná sun ilé àtàwọn dúkìá àdúgbò náà. Ìdàrúdàpọ̀ ńlá sì gba gbogbo àgbègbè náà kan. Àwọn ọlọ́pàá ni wọ́n padà lọ síbẹ̀ láti fòpin sí wàhálà yìí, nítorí bí àwọn ọ̀dọ́ tó dojú ìjà kọra wọn yìí ṣe ń gbúròó fèrè ọkọ̀ àwọn agbófinró ní kálukú fi ojú ìjà sílẹ̀ tí wọ́n sì ná pápá bora. Nígbà tí èéfín ìjà yìí lọ sílẹ̀ ní ìròyìn ṣẹ̀ṣẹ̀ fìdí rẹ̀ múlẹ̀ pé yàtọ̀ sí ọkùnrin mẹkáníìkì márúwá tí wọ́n gún lọ́bẹ̀ lálẹ́ ọjọ́ Tusidee tí wàhálà yìí bẹ̀rẹ̀, èèyàn mẹ́ta ló tún padà jẹ́ Ọlọ́run nípè nínú yánpọnyánrin tó tẹ̀yìn rẹ̀ yọ lọ́jọ́ kejì. Ohun tó mú kí ìròyìn yìí túbọ̀ bani nínú jẹ́ ní ti ọmọdé kan tí wọ́n lọ wà láàrin àwọn tí wọ́n yìnbọn pa ọ̀hún. Làásìgbò yìí ló fòpin sí gbogbo kárà-kátà tó fi mọ́ akitiyan àwọn awakọ̀ àtàwọn arìnrìn-àjò ní gbogbo gáràjì tó wà lọ́jọ́ọ̀ yìí títí tí ilẹ̀ ọjọ́ Wednesday fi ṣú. Ṣùgbọ́n ohun gbogbo tí ń lọ lálàáfíà bíi ti ìṣáájú báyìí nítorí bí àwọn agbófinró ṣe paná ìdàrúdàpọ̀ náà. Wàyí o, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pinnu láti tanná wádìí ìṣẹ̀lẹ̀ yìí pẹ̀lú èròǹgbà láti fìyà jẹ ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ìpànìyàn náà. Ṣáájú ní Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Sẹ́nẹ́tọ̀ Rashidi Adéwọ̀lú Ládọ́jà ti pàrọwà fún gbogbo àwọn olùgbé àgbègbè náà láti jáwọ́ nínú ìjà kí wọ́n sì gba àlàáfíà láàyè. Lásìkò àbẹ̀wò tó ṣe ságbègbè ọ̀hún lórúkọ Ẹnjiníà Ṣèyí Mákindè tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́rùú Wẹ́sídẹ̀ẹ́, igbákejì gómìnà ìpínlẹ̀ náà, Amòfin Báyọ̀ Lawal, ṣàpèjúwe àwọn tó lọ́wọ́ nínú làásìgbò ọ̀hún gẹ́gẹ́ bíi ọ̀dájú èèyàn àti ọ̀daràn pọ́ńbélé. Títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣì ń tọpinpin ìṣẹ̀lẹ̀ náà. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.